وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم الركيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، إن خير الكلام كلام الله، وخير الهدى هدى نبينا محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلال، وكل ضلال في النار. السلام عليكم ورحمة الله وبركاته. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run ọba àlékẹ́ ọlá, ọba tí ó ṣàánú wa pẹ̀lú ẹ̀sìn Islam, tí ó fi ṣe pabambari olórí oore lé orí ẹnì kọ̀ọ̀kan wa. Ọba iná ni ọba tí a dúpẹ́ fún, òun lọba tó ṣe wípé ó dá ẹnì kọ̀ọ̀kan wa tó ń ti gbogbo àwọn èròjà táàmà fi tẹ̀lé nínú jíjẹ ni, nínú múmu ni, nínú wíwọ̀ ni, àbí ìtẹ̀mí tó fún wa ká máa fi ṣayé lẹ́yìn tó ṣe pé gbogbo àwọn kinní wọ̀nyí kò sí nǹkan kan tá a fi owó gbà lọ́dọ̀ Ọlọ́run, bẹ́ẹ̀ ni ò sí nǹkan kan tá a fi nǹkan kan rọ́pò pé n tá à ń ṣe fọ́lọ́run lórí nǹkan tó ń ṣe fún wa, bí ó ṣe pé àánú Ọlọ́run ọba àlékè ọlá àti ìdẹ̀kùn rẹ̀ àti ìdẹ̀ra rẹ̀ lórí ẹrú, òun náà ni gbogbo àwọn nǹkan wọ̀nyí. Àtọrọ ìkẹ́rì Ọlọ́run fún aṣíwájú gbogbo ọmọ ẹ̀dẹ́ èèyàn pátápátá tí ń ṣe Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ìkẹ́ Ọlọ́run, ìgẹ́ Ọlọ́run kó máa bá ànábì, kó bá àwọn ará ilé ẹ̀, kó bá àwọn sọ̀hábà ẹ̀ àti gbogbo àwọn mùsùlùmí tí wọ́n rìn ìlànà tí ó ń ṣe Ọlọ́run báyìí tí ó fi ilẹ̀ títí di ọjọ́ gbèdé alkiyama. Ibadallah, a tẹ̀síwájú nínú ìdára ẹni lẹ́kọ̀ọ́, a tẹ̀síwájú nínú ìdára ẹni lẹ́kọ̀ọ́ pẹ̀lú tírà Riyadu Salihin. Báàbù tí àwọn náà ni báàbù birrul walidayn wa silatul arham. Birrul walidayn wa silatul arham. Eléyìí ni ó jẹ́ àkọlé 40, that is the 40th chapter nínú kìtàbù Riyadu Salihin. Eléyìí ló jẹ́ the 40th chapter. Tó ṣe pé tàbá ní ká máa wò ní òǹkà hadithi, yóò fẹ́ máa lọ bí hadithi 317 tí a fẹ́ bẹ̀rẹ̀ ní báàbù náà. Tó túmọ̀ sí pé yóò máa lọ bí òǹkà 317 àti kàbí 316 àti kàsẹ́yìn. Àrẹ́lọ́mà lè kí àwọn tí abárí gbọ́nà ẹ̀, Ọlọ́run jẹ́ kí ó túbọ̀ ṣe wá láǹfààní. A tẹ̀síwájú, àmọ́ tí láti rán wa létí àkọlé báàbù yìí tó dálé lórí, òun náà ní tá ń pè ní birrul walidayn. Nǹkan méjì ni àfọ́ onítúrà yìí ni wọ́n so papọ̀, Imamu Nawawi rahimahullah. Birrul walidayn, ìmá fi dáadáa bá àwọn òbí ẹni méjèèjì lò, wasilatul arham, àti ìmá so okùn ẹbí papọ̀. Àti lára yìí fún wa nígbà tó ti kọjá lọ wípé alwalidayn, òbí méjèèjì, òun náà la máa rí pẹ̀lú gbogbo ọmọ ẹ̀dẹ́ èèyàn. Bẹ́ẹ̀ ni ìso wọn papọ̀ mọ́ al-arham, àwọn tó jẹ́ mọ̀lẹ́bí. Eléyìí nínú àwọn àlàyé ẹ̀kọ́ kan ni tó ń yé wa wípé àti àwọn òbí wa, yálà bàbá ni o, yálà ìyá ni o, kò sẹ́nìkan nínú wọn tó jábọ́ láti sánmà, okùn kan náà ló so gbogbo wa papọ̀. So èèyàn ní àwọn òbí ẹnìkan ní wọ́n bá ṣe, àmọ́ àwọn mọ̀lẹ́bí kan kò sí tó ń jẹ́ mọ̀lẹ́bí lọ́dọ̀ tiẹ̀ là ìsìlámù òpin bẹ́yẹn. Torí pé àwọn òbí wa mọ̀lẹ́bí kan ni wọ́n bìlọ́ǹgì sí, inú ẹbí kan, inú ìran kan òun ni wọ́n ti jáde. Ẹjẹ́ pàtó túnlẹ̀ Inú ẹbí kan, inú ìran kan, òun ni wọ́n ti jáde. So tó bá rí báyìí, a jẹ́ pé ìṣe dáadáa pẹ̀lú àwọn òbí wa, ìṣe dáadáa pẹ̀lú àwọn ẹbí, ọ̀rọ̀ yìí náà ṣe kí ni ó ní àso papọ̀ mọ́ra wọn. Eléyìí nínú àwọn àlàyé tá a ṣe lọ. Bẹ́ẹ̀ ni àìmọye ayé ọlọ́kan òjọ̀kan ni Ìmáàmù Nawawi ni wọ́n fi kí ọ̀rọ̀ yìí lẹ́yìn, torí pé Ọlọ́run bá lékè ọlá ó pàtàkì àwọn òbí púpọ̀. Bẹ́ẹ̀ lọ́lọ́run bá lékè ọlá fọ́rọ̀ wọn ní àìmọye ọ̀nà nínú Al-Qur'an lórí máa ṣe dára pẹ̀lú wọn. Ọlọ́run bá lékè ọlá sọ nípa dáadáa pẹ̀lú àwọn òbí, bẹ́ẹ̀ náà ló ń sọ nípa ìmọ̀ fi dáadáa báwọn ẹbí, àwọn tí wọ́n jẹ́ ẹbí wa, àwọn mọ̀lẹ́bí wa, ìmọ̀ fi dáadáa, ìmọ̀ fi bá wọn lò. Tàbálọ́nù Suratul Luqman, Ọlọ́run bá àlékiọlá nínú àwọn àsọtẹ́lẹ̀ tó sọ fún àwọn ọmọ ẹ̀dẹ́ èèyàn, nínú àwọn ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ tọ́lọ́run bá àlékiọlá tó fi ṣe ìkìlọ̀ fún wa, nínú àwọn tòbí wa náà bẹ́ẹ̀ ẹ̀. Nínú Suratul Luqman, Ọlọ́run bá àlékiọlá ní Bismillahir Rahmanir Rahim, wa wassayna al-insana biwalidayhi hamalathu ummuhu wahnan ala wahnin wa fisaluhu fi amayn an ushkuru li wa liwalidayka ilayya al-masir. Aya tó tẹ̀lé ọlọ́ni wa in jahadaka ala an tushrika bi ma laysa laka bi ilmun fala tuti'huma wa sahibhuma fi dunya ma'rufa. Ọlọ́ni wa wassayna al-insana biwalidayhi. Àwọn Ọlọ́run ọba a ti sọ àsọtẹ́lẹ̀ fún ọmọ ẹ̀dẹ́ èèyàn nípa àwọn òbí ẹ̀ méjèèjì. Alwasọ́yá, alwisọ́yà, wàsọ́yà rèé Ọlọ́run ọba àlékè ọlá a máa fi ṣe ìkìlọ̀ ọ̀rọ̀ fáwọn ọmọ ẹ̀dẹ́ èèyàn. Ọlọ́run ọba àlékè ọlá a máa fi ọ̀rọ̀ wàsọ́yà, àwọn ọ̀rọ̀ kìlọ̀, ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀, a máa fi báwọn ọmọ ẹ̀dẹ́ èèyàn lórí àwọn ọ̀rọ̀ àṣẹ àbí lórí ìkìlọ̀ fúnni lórí àwọn nǹkan tá a fẹ́ ká ṣe kí ni ká má ṣe. Inú Suratu Luqman, ọlọ́ni wa wassayna al-insana biwalidayhi. Ọlọ́ni a ti ṣe àsọtẹ́lẹ̀ ìkìlọ̀ fún ọmọ ẹ̀dẹ́ èèyàn nípa tani? Nípa àwọn òbí rẹ̀. Àwọn òbí ilẹ̀ tó ṣe ń pé hamalat ummuhu wahanan ala wahani. Ìyá ẹ̀ gbé sínú, ìyá rẹ̀ ó gbé sínú rẹ̀ lórí ìnira pẹ̀lú ìnira. Hamalat ummuhu wahanan ala wahani. Tàfọ́lá balùkọ́ tó fọ́nà ìkan náà sọ pé wallahu akhrajakum min butuni ummahatikum la ta'lamuna shay'an. Ọlọ́ni afàyí jáde nínú àwọn ìyá yín. So formation ọmọ ẹ̀dẹ́ èèyàn, ìyẹn ni process tá a fi dọ́mọ ẹ̀dẹ́ èèyàn. Process yìí inú ìyá ẹ̀ láti parí iṣẹ́ yẹn. Inú àwọn ìyá ẹ̀ láti kí ni láti parí iṣẹ́ yẹn. Nínú àwọn process yìí náà làwọn nǹkan tó fi pé yóò máa lídì sáwọn ìnira kan. Ọlọ́ni wahanan ala wahani, ìnira lórí ìnira. Ó ní àwọn ìyá ìmọ̀ ṣe kí ni, òun ni wọ́n go through ní gbogbo stages in life tọ́mọ tó lò nínú ìyá rẹ̀, ní gbogbo àwọn àsìkò tọ́mọ lò nínú ìyá rẹ̀, ìnira lórí ìnira ni. Àsìkò tí dẹ̀kùn máa bá wọn nígbà tọ́mọ wà nínú ìyá, àsìkò tó kéré ni. Nínú hadith tó ń ṣe Ọlọ́run sallallahu alaihi wasallam tó fi bá wa sọ̀rọ̀ nípa dídọ́ ọmọ ẹ̀dẹ́ yẹn, Anábì ṣàlàyé eléyìí lẹ́kùnrẹ́rẹ́ kó lè bá ayé wa yéké yéké. Àléhùn ń ṣe Ọlọ́run sallallahu alaihi wasallam, ó ní inna ahadakum yujma'u khalquhu fi batni ummihi arba'ina yawman nutfatan. Òní ọlọ́ọ̀bà níkọlá ní apèsè dídá ẹnì kọ̀ọ̀kan yín nínú àwọn ìyá rẹ̀ fún 40 ọjọ́ àkọ́kọ́ gẹ́gẹ́ bí ẹ̀dà. Lẹ́yìn 40 days yìí, a tún gbé 40 days ní ilé. Lẹ́yìn 40 days, a tún gbé àrọ́dá wọn, a tún gbélé.
Àwọn kìíní process ni wọ́n tó ṣe pé dídọ́ ọmọ ẹ̀dẹ́ èèyàn nàgò nínú ìyá wọn. Fàámọ́ gbọ́ Ọlọ́run àti sọ pé wahnan ala wahni, ọmọ tí ìyá rẹ̀ tó gbé sínú, ìnira lórí ìnira ni. Wọ́n fi sọ́ọ̀lù fi àmẹ́yìn, lẹ́yìn ìgbà tó wá bí ọmọ yẹn tán, wọ́n tún wọ́n ọmọ yìí náà lórí kíní, lórí títọ́, lẹ́tí pé wọ́n máa fún ọmọ lọ́mú. Wọ́n fi sọ́ọ̀lù fi àmẹ́yìn, bẹ́ẹ̀ ni wọ́n tún wọ́n ọmọ yìí lórí tí wọ́n fún mọ́yàn fún ọdún 2. Anushkuru li, ọlọ́ni ìntàtẹ́kẹ́ dì nínú kìíní, anushkuru li, yẹn ni pé kẹ́ dúpẹ́ fẹ́mi Ọlọ́run, wal walidayk, bẹ́ẹ̀ ni àwọn òbí yín, ilayya al-masir, ọ̀dọ̀ mi Ọlọ́run ní padà bọ̀ sí yín. Afẹ́kẹ́ ti dáadáa kẹ́ fi bá àwọn òbí kẹ́ fi bá wọn lò. Ọ̀nà anushkuru li, ẹ dúpẹ́ fẹ́mi Ọlọ́run. Lẹ́yìn lórí ìdúpẹ́ fẹ́mi Ọlọ́run, wal walidayk, ẹ dúpẹ́ fáwọn òbí náà. Súra Al-Isra tó gbajúmọ̀ dáadáa, tọ́lọ́ ma ní kẹrẹ wa qada rabbuka alla ta'budu illa iyyahu wa bil walidayni ihsana imma yablughanna 'indaka al-kibar ahaduhuma aw kilahuma fala taqul lahuma uffin wala tanharhuma wa qul lahuma qawlan karima واخفض لهما جناح الذل من الرحمة وقل ربي ارحمهما كما ربياني صغيرا. Ọlọ́ni nínú tá ti fi pọ́mọ ẹ̀dẹ́ yẹn láṣẹ, wa qada rabbuka alla ta'budu illa iyyah. Inú àṣẹta pọ́mọ ẹ̀dẹ́ yẹn náà ní wípé kẹjọ́ ti fáwọn ọlọ́wọ́n ọba, wọ́n ti má bá a fi nǹkan kan wórogún, wa bil walidayni ihsana, àti pé ìmọ̀ ṣe dáadáa pẹ̀lú àwọn òbí méjèèjì, bó ti pé wọ́n dàgbà sí ẹ lọ́dọ̀ ìkíní kejì wọn. Àyà inú àyà tó gbajúmọ̀ dáadáa tọ́lọ́run bá ní kíọlá tó fi bá wa sọ̀rọ̀ nípa àwọn òbí wa méjèèjì ni. À ń fi àwọn àyà kọ̀ọ̀kan yìí àfi rán wa létí. So àìmọye ọ̀nà náà bá ní kíọlá ti sọ̀rọ̀ nípa àwọn òbí wa nínú Al-Qur'an. Bákan náà àìmọye ọ̀nà náà bá ní kíọlá ti sọ̀rọ̀ nípa àwọn tó ń jẹ́ mọ̀lẹ́bí wa. So a tẹ̀síwájú pẹ̀lú àwọn àhàdìsì. Àhàdìsì tí a ti dúró ní àhàdìsì 323, wọn lè àdìsì tí a ti dúró. So a tẹ̀síwájú pẹ̀lú 324, bẹ̀rẹ̀ láti máa tẹ̀síwájú. Anas bin Malik radiyallahu anhu ó ní ó gba àhàdìsì náà wá. وعن أنس رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: من أحب أن يبسط له في رزقه وينسأ له في أثره فليسل رحمه. متفق عليه. Anas ọ̀kan nínú àwọn sàhábà ni radiyallahu anhu, kọ́nà bá ní kọlá kúrò ayọ́ ní pé oní oúnṣẹ́ náà sallallahu alaihi wasallam qala, oní oúnṣẹ́ náà sọ báyìí wípé man ahabba an yubsata lahu fi rizqihi, gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ kọ́lọ́wọ́n bá adékíọlá kó gbà á láyé nínú àrísìkí rẹ̀, gbogbo ẹnikẹ́ni tó bá ti pé ó fẹ́ kọ́lọ́wọ́n bá adékíọlá kó fẹ́ àrísìkí rẹ̀ fún, àbí pé gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ kọ́lọ́wọ́n bá adékíọlá kó tẹ́ pẹrẹ sí àrísìkí fún dáadáa. Gbogbo àwọn àtúmọ̀ yìí náà òun ni tí kìíní tó kó sínú. Ó mú ìtumọ̀ táwùsí àwá kí hàn fẹ́ nǹkan. Fani àtẹ̀tíf, ó mú ìtumọ̀ táwùsí àwá. Bẹ́ẹ̀ ló mú ìtumọ̀ àtẹ̀tíf ó mú wá kí nǹkan fẹ̀ àbí kí nǹkan pọ̀ sí, méjèèjì ó kó sínú. Tó ń ṣe Ọlọ́run sallallahu alaihi wasallam, ó ní man ahabba an yubsata lahu fi rizqihi, gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ kí arísìkí òun kó gbòòrò sí. Ẹwọ́n ohun tó ń ṣe Ọlọ́run sallallahu alaihi wasallam, ẹwọ́n ohun tó fi ṣe wá lójú kòkòrò lórí àlàyé tó fẹ́ mú wá fún wa.
Torí pé nínú tọ́mọ ẹ̀dẹ́ yẹn bù kátà sí àrísìkù ọ̀kan àrísìkí wa àti jẹ àti mú, èyí tí mùsùlùmí ò lè lójú ọ̀nà kú òun bẹ́ẹ̀ ni. Nínú àwọn tó yẹ ká mójútó gẹ́gẹ́ bí mùsùlùmí, àti jẹ àti mú wá jẹ́ kan nú ẹ̀. Bẹ́ẹ̀ ni Ìsìlámù kọ́ kékeré mu fún wa. Ẹ̀dọ́ wa gbìyànjú a máa sapá sọ̀tẹ̀ lórí àti sọ́nà àti jẹ àti mú. Èyí tó bá wá ń jẹ́ tí wọ́n ń bẹ̀, àwọn àmọ̀ fi sábẹ́ kára pé Alhamdulillah, ìtọ́lọ́wọ́n bá àlékẹ́lá tó mú wá fún wa ni. Torí pé ọlọ́wọ́n bá àlékẹ́lá yabsutu rizqa liman yasha'u wa yaqdir lahu. Ọlọ́wọ́n bá yìí lọ́ba tó ṣe wípé atẹ́pẹpẹ ọrọ̀ àrísìkì atẹ fáwọn míì lọ́dọ̀, wa yaqdiru lahu, á dẹ̀ fún kí ní ìpínpín máwọn ẹlòmíì. Ibi táwọn míì ti mú ohun tó ti ń ní rẹpẹtẹ tó jẹ́ pé àwọn ná, kódà ní ó tún ná sí bí ọ̀nà àìsí ò ní ọnú ọlọ́wọ́n bá, ẹlòmí àtún ná síbẹ̀. Agbègbè iná ọlọ́wọ́n bá ní kí ọlọ́yìn sì kí ni yóò fa àwọn míì ní díẹ̀. Ọlọ́run ti fi ìròyìn ààrẹ. Ọlọ́run tó láyé kan, wala taj'alu yadaka maglulatan ila unuqik wala tabsutha kullal bast fataq'uda maluman ma'sura inna rabbaka yabsutu ar-rizqa liman yasha wa yaqdir innahu kana bi'ibadihi khabiran basira. Ọlọ́run la taj'alu yadaka maglulatan, ẹ má fún ọwọ́ yín kúkú mọ́ ọrùn yín lẹ́nu tó ṣe pé ahun. Wala tabsutha kullal bast, bẹ́ẹ̀ ni ẹ má tún lawọ́ ijú lálà tó dì débi pé ẹwà padà mọ́ dá yín lẹ́bi. Inna rabbaka yabsutu rizqa liman yasha wa yaqdir. Ọlọ́run bá yí ọba tó dá yín, yabsutu rizqa liman yasha, òun lọ́ba tó ṣe pé atẹ́pẹpẹ ọrọ̀ àrísìkí atẹ́sẹ́lómi lọ́dọ̀, wa yaqdir, òun tó tẹ́ fáwọn eléyìí rẹ̀ tó ṣe kí ni yóò tún fẹ́ pínpín ẹ̀ máwọn ẹlòmíì. Ẹ̀fúngbà mi táwọn mi bá ro títí wá ní àá eléyìí náà wá ló lọ owó mọ̀ máa gọ ẹ̀fọ́ Yorùbá mọ́tò orúkọ wá ní bàbá owó máa gọ̀ tó àgọ́ lọ́dọ̀ tí àmọ́ èèyàn kan lọ́hùn. Ọlọ́run atẹ́pẹpẹ àrísìkí àtẹ̀sí lọ́dọ̀. Àmọ́ nínú àwọn nǹkan tá a fi ṣe wọ́n lójú kòkòrò, ó náà ni pé a máa gbìyànjú àti wá àrísìkí wá ní jòkólẹ̀ fánìyà tó pàtẹ́pọ́lọ́ ló kúkú ń darí àrísìkí ní jòkólẹ̀ tó bá mú wá náà ni ó mú wá. À ó fẹ́ ìgbọ́kúgbọ̀ àgbọ́ya nìyẹn tí ò kí ń ṣe àgbọ́yé. Ọgbọ́n tó ṣe Ọlọ́run sallallahu alaihi wasallam tó sọ̀rọ̀ ó ṣe lọ ní ìmálù ẹ máa ṣiṣẹ́ lọ. Fakullu muyassarun lima khuliqa lahu. Àá ní kálukú ṣe kò ń jẹ́ ń ta torí ẹ̀dá. So yóò máa ṣe tiẹ̀ lọ, ẹ máa ṣe lọ. Èyí tọ́lọ́bà ní kí wọ́n bá mú abá yín, ẹ wà máa ṣe kí ni, ẹ máa gba títún pẹ̀lú ẹ̀. Àmúṣe Ọlọ́run tó fẹ́ fún wa ní síkírìtì ọ̀rọ̀ kan bíbà yìí fi hadha al-hadith. Wa huwa qala, òṣèlú Ọlọ́run ní man ahabba an yubsata lahu fi rizqihi. Gbogbo ẹnikẹ́ni tó bá tó fún ọba àníkọ́lá kó gbòòrò àrísìkí rẹ̀ fún, wa yunsa lahu fi atharihi, wa yunsa lahu fi atharihi. Bẹ́ẹ̀ ló tún fẹ́ kọ́lọ́wọ́n bá àníkí ọlá kó lọ́ ìtẹ̀mí rẹ̀ kó lọ lára. Yunsa lahu fi atharihi. Al-athar bimana al-ajal wal-umur. Ìtẹ̀mí ó fẹ́ kọ́lọ́wọ́n bá àníkí ọlá kó tún sàlékún ìtẹ̀mí òun láyé. Ní àwọn síkìrì tó ń ṣe Ọlọ́run bá ní kọlá tó fún àwọn àlè woman, ẹnikẹ́ni tó bá fẹ́ kọ́lọ́run bá ní kọlá gbà láyè nínú àrísìkí ẹ̀, kọ́lọ́run bá ní kọlá lékún àrísìkí rẹ̀, wa yunsa lahu fi atharihi. Bẹ́ẹ̀ ló fẹ́ kí ìṣẹ̀mí òun kó gùn. Al-athar fi huna, ìsàlàyé asàrù ní bàyí mọ́ni asàrù ní pé orí pa, kíyàn ní orí pa, kíyàn lórí pa nínú àwọn nǹkan tó dání. Eléyìí ni ọ̀kan nínú àwọn afáàlára ní ma la yantahi al-umur La yantahi al-athar. Gbogbo ìgbàkígbà tó bá ṣe ń pé ìtẹ̀mí ọmọ ẹ̀dẹ́ yìí ò tí ìtàn láyé, la yantahi al-athar, orípa ẹ̀ náà sí ní ìtàn. Àmọ́gbà tí ẹ bá ti lọ, tó bá ti kú òun bẹ́ẹ̀, orípa tí ó máa tá máa rí pé àlágbájá òun náà máa ń ṣe báyìí. Ìyá ló lè jẹ́ pé bí ẹni tó máa ń fọlẹ̀ mọ́sálásí ni. Gbogbo àti àtọ́jú wà láyé àásì mọ̀ lórí pẹ̀ pàtàkì tí mọ́sálásí bá mọ́ ọ̀nà àhà káàpẹ́ afálágbẹ́já ti gbé bíbà. Àmọ́ gbà tí ò bá sí ń bẹ̀ mọ́ ń kọ́, orí pẹ̀ ní ó ṣe kí ni, òun náà kú ń bẹ̀. So àlàásàrú náà ó ń túmọ̀ àlàájẹ̀l wal umur. So gbogbo ẹnikẹ́ni tó fẹ́ kọ́lọ́wọ́n bá ní kí ọlá ó tún lọ ìtẹ̀mí òun lára, kó jẹ́ kóun ṣe kí ni, kóun tún lẹ́mìí gbogbo. Ó ṣe Ọlọ́run sallallahu alaihi wasallam ní ẹ̀rí irú èèyàn báyìí, faliyasilu Rahima, faliyasilu Rahima. Ẹ sọ fún èèyàn bẹ́ẹ̀ kó máa sokùn ẹbí papọ̀. Ẹ sọ fún èèyàn báyìí kó máa ṣe kí ni, liyasilu Rahima, kó máa sokùn ẹbí papọ̀, kó máa já okùn ẹbí, kó máa ṣe tó bá ń ṣe yẹn, kó wá máa wọn tọ́lọ̀ bá àlejò ọlọ́wọ́ máa ṣe fún nínú àwọn nǹkan tó bùkátà sí fi rísìkì yìí wà umrihi. Nínú àwọn nǹkan tọ́mọ ìdíyàn fẹ́ láyé, ọmọ ìdíyàn fẹ́ Kẹ́mi òun gò, bẹ́ẹ̀ ló fẹ́ kó òun rí tó wọn fi sáyé. Àwọn nínú síkírìtì ti ní tá a lò pẹ̀lú ẹ̀, kò náà ní gbogbo ẹni tó bá fẹ́ dáadáa yìí, ó fẹ́ Kẹ́mi òun gùn láyé, bẹ́ẹ̀ ló fẹ́ kóun ní àrísìkí, kígbà láyé ń bẹ fún lórí àrísìkí àti jẹ àti mú. Ó ń ṣẹlọ́ ní irú èèyàn báyìí, ẹ sọ pé kó máa dokùn ẹbí pọ̀. Tí wọ́n bá ti ń dokùn ẹbí papọ̀, ìyẹn ni pé ń so fámílì papọ̀. Àǹfààní bẹ fún èèyàn báyìí látara ọ̀rọ̀ ń ṣẹlọ́ sallallahu alaihi wasallam. So nínú àwọn ọ̀nà kan tó ń ṣẹlọ́ sallallahu alaihi wasallam tó fún wa, òun lélẹ́yìí. Àwọn ọmọ tàbá wọn nínú hadith yìí, in tí ó máa yé wa ní pé à pọ̀títọ́nà tó ń ṣẹlọ́ sallallahu alaihi wasallam tó pé wà ń sàláwú fi àsàríhì, tó sì fẹ́ kọ́lọ́ ọba àlíkẹ́lá kó lọ́ ìtẹ̀mí òun lára. Ọlọ́run ọba àlíkẹ́lá ti sọ́nà Al-Qur'ani wípé inna Ajala Allahi idha jaa ajaluha la yastaqdimuna sa'atan wa la yasta'khirun. Àsìkò ọmọ ẹbí yẹn tó bá ti tó, kíní kan ò lè lọ lára, bẹ́ẹ̀ ni kíní kan ò lè yá. Ṣé kíní yẹn ṣiṣẹ́ papọ̀ mọ́ hadith yìí àti ò ti takora wọn? Ṣé kò ti takora wọn báyìí? Náà àwọn àfáà mú àlàyé wá fún wa lórí eléyìí. Nínú àlàyé tó àfáà mú wa, ó ní wípé àkọ́kọ́ in tó bọ̀rọ̀ yé wa gẹ́gẹ́ bí mùsùlùmí, òní tó gbogbo táwọn ṣe láyé al-qadar, ọlọ́ọ̀bà àlékẹ́lá ó ti kádàrá lé wa lórí, lórí kíni, lórí ìtẹ̀mí wa. Ọlọ́ọ̀bà àlékẹ́lá ti kádàrá. Bẹ́ẹ̀ ni kádàrá ọlọ́ọ̀bà àlékẹ́lá ó ti dúró. Àdínú àdísì tó títọ̀ ló jẹ́ lọ́sọ̀ pé rufi'atul aqlam wa jaffati suhuf, àti gbé gègé sókè, sákàlá ti kékí ni ó ti gbẹ lórí gbogbo ọmọ ẹ̀dẹ́ èèyàn. Ìyẹn ní ṣe inú àgbà tí ó máa rọ mùsùlùmí wọ́n ní wípé má máa compare life tiẹ̀ pẹ̀lú life ẹlòmíì. Má fi life tiẹ̀, ìyẹn ni pé tí wọ́n bá yí nínú tẹ̀mí ẹ̀, má máa fi wé ìtẹ́lòmíì bá yí. Ilé àwọn sàkóbá fún ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àwa mùsùlùmí. Obìnrin nílé yarí mọ́kọ ẹ̀ lọ́wọ́. Ṣé ẹ̀yin orí àbúlágbájá ni? Ẹ̀ẹ́dì máa ń ṣe ní ẹ̀rọ àwọn ọmọ ọba tí ń yọ ni, ẹ̀rọ àwọn ọmọ tí ń dán ni. Kàlá. Ìbá ní kádàrá táyé kò ṣe kí ni, kò papọ̀ mọ́ ti kán. Inú àwọn àdìsí Yorùbá tó lálàáfíà ni. Inú àwọn Yorùbá tó, ọ̀rọ̀ Yorùbá tó jòkó dáadáa. Yẹn ní pé yà méjì ò ní kádàrá kan papọ̀. So kádàrá táyé ò ṣe kí ni, kò papọ̀ mọ́ ti Kẹ́hìndé. Bẹ́ẹ̀ ni kò sẹ́ńtọ́ náà bá òṣèlú kí láti òṣè kí ni, kò ṣe fún.
So eléyìí pọ̀ yóò wá ó dúró bẹ́ẹ̀. Àwọn ní tó ń ṣe lóhun tó lágbègbè yìí wà yóò tà láwú fi àtàrí yìí pé kọ́lá ọba àníkíọ́lá kó ṣe kí ni kó lọ lára àtẹ̀mí ẹ̀. Mo ní lè jẹ́ fil hakikiyya, kó jẹ́ ní ti pàápàá bẹ́ẹ̀ náà ni, torí pé alqadar àwọn fáà ní ọ̀nà méjì ló wà. Alqadaru almibram, kádàrá kan wà tó ṣe wípé ìyẹn ti dúró pa síbẹ̀, nǹkan la yataghayyar, nǹkan kan ò lè yí padà. Àwọn èèwọ̀ nìyí àwọn tọ́lọ̀ọ̀bà àríkíọlá tó ṣe pé ó wà maktub fil lawhil mahfuz, àwọn tọ́lọ̀ọ̀bà àríkíọlá ti kọkalẹ̀ sínú lawhil mahfuz. So gbogbo bóyá tẹ́jọ́ bá gbé pátápátá á padà lọ forí bá èyí tó ṣe kí ni tó bẹnu lawhil mahfuz ni. Ẹlẹ́ẹ̀kejì òun ni tọ́lọ̀ọ̀bà àríkíọlá fún àwọn màláíkà tó ṣe pé fi òru Lailatul Qadr tọ́lọ́ ní fi yufraq kull al-amr, àpẹẹlẹ àpín gbogbo kí ni gbogbo ìtẹ̀mí àwọn ẹ̀dá, àwọn táàkùn fi ní kálukú àní ní fi sánà nínú ọdún ìtẹ́yìn ó lò nínú bóyá nínú jíjẹ, nínú mímu, nínú wíwọ̀, nínú níná lílò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn tí ó lò lásìkò yìí sáwọn màláíkà wà mọ̀ yọ èyí tó lò léde ó ọjọ́ kan nínú ọjọ́ kejì. Wọ́n ní eléyìí ń tiẹ̀ ìyẹn lè yí padà bí dùá, torí pé tabalọ́wọ́ hadith kan nínú ọ̀rọ̀ ìṣọ́nà ní Muhammad sallallahu alaihi wasallam, hadith Abdullahi bin Ja'd ni an Thawban radiyallahu anhu, wọ́n ní qala Rasulullah sallallahu alaihi wasallam, wọ́n ló ṣe lọ́sọ pé la yazidu fil umr illa al-birr wa la yaruddu al-qadar illa ad-du'a. La yazid fil umr illa al-birr. Kò sí nǹkan tí ó jẹ́ kí ọmọ ẹ̀dẹ́yàn kí tẹ̀mí ẹ̀ tó gùn àti kí ni àfi dáadáa tó bá ń ṣe. Wala yaruddu al-qadar illa du'a. Kò sí nǹkan kan tí ó máa yí kàrà padà àfi àdúà. Sọ Ọlọ́run ṣàánú mi, Ọlọ́run àmọ̀ ṣàdúà, àmọ̀ bẹ Ọlọ́run lórí àmọ̀ bẹ Ọlọ́run. So eléyìí àwọn tí ọjọ́ ọjọ́ sọ́jọ́, ọ̀sẹ̀ sọ́sẹ̀, oṣù sóṣù, àwọn eléyìí nínú ẹ̀ Ọlọ́run àlekọ́lá àbẹ̀dá, Ọlọ́run àlekọ́lá ṣàánú ẹ̀dá lórí àwọn nǹkan tó ti bẹ lákọọ́lẹ̀ fún lọ́dọ̀ tàwọn màláíkà. Sọ á padà yí bóyá látara àdúrà yóò ṣe nǹkan tó ti pé yóò padà mú lọ ṣe kòńgẹ́ níta kìkì ni á yí padà, àmọ́ gbogbo àkírá yóò padà lọ forí sọ ní tó ń bẹ nínú Lawhul Mahfuz. So wọ́n ní ó lè jẹ́ ìsìn àkíkọ̀ ó ní àyà yìí sọ. Fàmí ẹ̀nà ló tún lè jẹ́ pé tó ṣe Ọlọ́run bá ní kíláàsì nígbà yìí wípé bákan náà wáyé sàláwù fi àkàrí á jẹ́ kí ìtẹ̀mí ẹ̀ á lọ lára, á jẹ́ kí ìtẹ̀mí ẹ̀ tó kù sí wọn ló lè súnmọ́ nínú ẹ̀yà albarka. Albarka, torí pé bàbá fi albarka sí ìtẹ̀mí èèyàn, gbogbo ń tẹ́ta bá ń lò láyé èyí tí albarka bá ti wọ̀ ń bẹ̀, subhanallah, ẹni tá bá fi àlùbáríkà sí ìtẹ̀mí ẹ̀ tí wọ́n sọ pé n tó lò kó làpò ju 30 ọdún lọ, yóò sì fẹ́ máa ṣe déédéé bí àwọn tó lò bí 100 ọdún. Ọdún mélòó ànábì Muhammad sallallahu alaihi wasallam ló lò láyé? A lè sọ̀rọ̀ ká má dárúkọ àní Muhammad sallallahu alaihi wasallam àti sọlá. Ọlọ́run sọ wípé walal akhiratu khairun laka minal ula, á jẹ́ kí gbẹ̀yìn ẹ kó dáa kó lárinrin ju ìgbà kọ́kọ́ ẹ lọ. Ọlọ́run àdìsọ láwọn bó ṣe fẹ́ ṣe lè fàdé Muhammad sallallahu alaihi wasallam tó ṣe àbí ò ṣe ákàdá ó ṣe ṣùgbọ́n a máa dárúkọ àmẹ́lì lọ. Ẹ̀wọ̀n ní àwọn sàábà ẹ̀wọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn ìyànjú tí wọ́n ṣe nígbà pé tàbá dárúkọ wọn lé ní àwọn ọ̀sẹ̀ mú Ọlọ́run àdìsọ láti bárúkà sí ni. Tọ́lọ́run àdìsọ lálẹ́ ṣàánú yẹn náà máa fi bárúkà sí tẹ̀mí ẹ̀ nínú dáadáa tí ó rí gbé ṣe lẹ́nu àsìkò tí ó lò, tí wọ́n lágbà ti ṣe wípé ìtẹ̀mí tó lò láyé ó pọ̀ ju ẹnu díẹ̀ yẹn lọ. Wọ́n ló lè jẹ́ pé lágbè yìí kí ní kejì inú méjèèjì ó ṣe Ọlọ́run fún wa ní code, ó fún wa ní secret password. Yẹn ni pé gbogbo ẹnikẹ́ni Wọ́n fẹ́ kọ́nà ọba àlíkẹ́ ọlá kó ṣe kí ni, kó gbọ̀hún láyè nínú àrísìkí. Bẹ́ẹ̀ ló fẹ́ kọ́nà ọba àlíkẹ́ ọlá kó bóun lọ ìtẹ̀mí òun lára. Ànábì Muhammad sallallahu alaihi wasallam ní faliyasilu Rahima, kó èèyàn báyìí kó máa ṣe kí ni, kó máa sokùn ẹbí papọ̀, kó máa ro okùn ẹbí pọ̀. Hadith tó tẹ̀lé, ta ló gbà wá? Wà á nàrú látọ̀dọ̀ Anas bákan náà, wọn ló tún gba hadith eléyìí wá. Wọ́n ní kana Abu Talha akthar al-ansar bil Madina malan min naql. Wọ́n ní eléyìí ní ṣe pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin Abu Talha àti Ànábì Muhammad sallallahu alaihi wa sallam lórí ìtọ́ka sí dáadáa tó ń ṣe Ọlọ́run tó tọ́ka Abu Talha. Wọ́n ní Abu Talha akthar al-ansar bil Madina malan min naql. Òun lẹ́ni tó fi lọ́lá tó ń lówó jùlọ nínú àwọn àǹsọ́rí tí wọ́n ń bẹ nílùú Mọ̀dínà, látara kíni? Látara dàbídùn, látara owó dàbídùn tó ń ṣe. Wọ́n ní Abu Talha lówó dáadáa látara owó dàbídùn tó ń ṣe yìí. Wọ́n ní wa kana ahabu amwalihi Bayraha. Àmọ́ nínú àwọn tí Abu Talha tó nífẹ̀ẹ́ sí jùlọ nínú property ẹ̀, dúkìá tó ní, ó ní dúkìá oríṣiríṣi, àmọ́ èyí tó fi nífẹ̀ẹ́ jùlọ nínú ẹ̀, òun tó pè ní Bayrahu. Wọ́n ní Bayrahu yìí wa kanat mustaqbila al-masjid, ó ń bẹ ní opposite mọ́sálásí annabi. Ọgbà dàbídùn ní, ọgbà oko dàbídùn ní Bayra. Abu Talha sì rèé, ó ní ọgbà oko dàbídùn oríṣiríṣi. Ó wá ní ọgbà oko dàbídùn kan èyí tó ṣe pé ìyẹn ń bẹ ní opposite iwájú mọ́sálásí Ànábì Muhammad sallallahu alaihi wasallam nílùú Madina. A ní ọgbà yìí ni Abu Talha nífẹ̀ẹ́ sí jùlọ nínú gbogbo àwọn ọgbà tí ó kù. Àwọn ọmọ ọgbà yìí ó wa kana Rasulullah sallallahu alaihi wasallam yadkhuluha wa yashrab min ma'i fiha tayyib. Wọ́n ní Ànábì wá nífẹ̀ẹ́ kó máa wọnú ọgbà Abu Talha yìí lọ láti máa lọ mu àwọn omi tó tutù nínú ọgbà náà. Ànábì àkọ́bà máa lọ gba fàájì nínú ọgbà Abu Talha, yálà qabla salah aw ba'da salah. Wọ́n ní Ànábì àwọ inú ọgbà yìí lọ, àárín inú ẹ̀ yóò mú. Tó kọ̀ nípa pé Ànábì ń ṣe léyìí, inú Abu Talha máa ń ṣe kí ni? Inú yóò máa dùn, inú yóò máa dùn. Wọ́n ní tó ń ṣe ọlọ́ àwọn léyìí. Falamma nazalat hadhihi al-ayat, kò pẹ́ kó jìnnà ní àyà wa sọ̀kalẹ̀. Kí láyà tó sọ̀kalẹ̀? Ọlọ́run àlejò ní lan tanalu al-birra hatta tunfiqu mimma tuhibbun. Lan tanalu al-birra hatta tunfiqu mimma tuhibbun. Ọlọ́run sọ́yà ìkàlẹ́ lọ ní lan tanalu al-birra, ẹ lè sálábàpàdé dáadáa, ẹbí kí ẹ lè rí dáadáa gbà lọ́dọ̀ Ọlọ́run, hatta tunfiqu mimma tuhibbun, títí ìgbà tó ṣe pé ẹ máa ná nínú àwọn nǹkan tó ṣe pé ẹ̀yin náà nífẹ̀ẹ́ sí jùlọ. Títí ìgbà tó ṣe wípé ẹ máa ná nínú àwọn akíni, nínú àwọn nǹkan tó ṣe wípé ẹ̀yin náà nífẹ̀ẹ́ sí, ẹ̀yin náà nífẹ̀ẹ́ sí jùlọ. Ọlọ́ni wa ma tunfiqu min shay'in fa inna Allaha bihi alim. Gbogbo ẹnikẹ́ni tó bá wá ná nǹkan kan, tó ná nǹkan tí ojú ọ̀nà lọ, fa inna Allaha bihi alim, Ọlọ́run bá lékè ọlá mọ̀. Àmọ́ àwọn ìfàlàsí kan bẹ lábẹ́ kìíní yẹn, hatta tunfiqu mimma tuhibbun, títẹ́ fi ná nínú àwọn nǹkan tẹ́ kí ni, àwọn nǹkan tẹ́ nífẹ̀ẹ́ sí. Wọ́n ní indama nazalat hadhihi al-ayat, ìgbà tí àyà yìí wá sọ̀kalẹ̀, wọ́n ní qama Abu Talha ila Rasulillahi sallallahu alaihi wasallam faqala, àti Abu Talha gbọ́ àyà yìí ó dìde ọlọ́bá Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ya Rasulallah, ìrẹ̀ ń ṣe Ọlọ́run, inna Allaha tabaraka wa ta'ala yaqul, ó ní Ọlọ́run bá ní kọlá sọ báyìí ní Al-Qur'ani wípé lan tanalu al-birra hatta tunfiqu mimma tuhibbun. Ó ní Ọlọ́run bá ní kọlá sọ pé àlè rí dáadáa àti káà náà mẹ́ nínú ta nífẹ̀ẹ́ sí. Wa inna ahabba mali ilayya bayra, bẹ́ẹ̀ ni mo wòye sí àwọn dúkìá mi, èyí tí mo rí pé mo nífẹ̀ẹ́ sí jùlọ pátápátá Òun náà ní Bayra, ọgbà yìí, ọgbà dàbínù tó ń bẹ níwájú mọ́sálásí rẹ̀ Ànábì. Wa innaha sadaqatun lillahi ta'ala. Mo wá fi ọgbà yìí, mo fi ṣe ìtọrẹ àánú, mo fi ṣe sọ́dákọ̀ fún Ọlọ́run ọba àlékè ọlá. Arju birriha wa dhukruha inda Allahi ta'ala. Ó tún wá fi condition méjì sí. Àwọn sàhábà radiyallahu anhum ajma'in, wọ́n mọ̀ tó tọ́, wọ́n fi ilé ayé, wọ́n fi wá alkiyama. Tàbá wo kéèsì lẹ́ni, àrí pé àwọn ń fi alkiyama àbí ṣe kí ni àfi wáyé, the other way round ni. Àwọn sàhábà ń fi ayé, wọ́n fi wá alkiyama, bọ̀tà wá látara tasarrufati wa fil hayat, nínú tẹ̀mí wa, àrí ọ̀pọ̀lọpọ̀ misbehavior ọ̀pọ̀lọpọ̀ táwọn èèyàn ń ṣe ní tí ó máa tọ́ka sí pé eléyìí à bí ìgbà tó fẹ́ ta alkiyama nítorí kí ni? Nítorí ilé ayé ni. So eléyìí kò sí nípa rẹ̀ wéjú wípé irú èèyàn báyìí ó ṣe kí ni, ó ta lé ayé nítorí kó lè bá rí alkiyama Ọlọ́run. So eléyìí ni tí Abu Talha tó ṣe anígbà tó lọ bó ń ṣe Ọlọ́run sallallahu alaihi wasallam, ó ní ìrìnṣẹ́ Ọlọ́run, ayà yìí sọ̀kalẹ̀. Bẹ́ẹ̀ ni tí mo nífẹ̀ẹ́ sí jùlọ nínú àwọn dúkìá mi, òun ni ọgbà yìí, arju birraha wa dhukriha inda Allahi ta'ala. Bẹ́ẹ̀ ni dáadáa àti ẹ̀san tí màá rí níbi kìíní, mo fẹ́ tọ́jú ẹ̀ kalẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. Mo fẹ́ ṣe kí ni? Mo fẹ́ tọ́jú ẹ̀ kalẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. Wọ́n ní fada'aha ya Rasulallah haythu araka Allah. Wọ́n sọ ìránṣẹ́ Ọlọ́run, mo fẹ́ kó pín kìíní, bọ́lá ọba àdìkọ́ bá ṣe darí ẹ̀ kó pín, mo fẹ́ tà pín tí bó bá ṣe rí ipò dáa. Ìyẹn ni pé kó ṣe Ọlọ́run kó pín ọgbà bẹ̀rọ, kó pín bó bá ṣe fẹ́. Nígbà tó ṣe Ọlọ́run gbọ́rọ̀ yìí, faqala Rasulullah sallallahu alaihi wasallam, àwọn tó wá fi gbà pé baqi dhalika malu rabih, dhalika malu rabih. Anú ṣe Ọlọ́run ó sọ̀rọ̀ ilé ẹ̀mẹ́ta pé baqi, ìró dùnú, dhalika malu rabih, àwọn owó tí yẹn ń jèrè lórí ẹ̀mí tó ṣe yìí o. Ànábì ń fún Abu Talha, Ànábì ń fún ní ròdùnú lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ mọ̀ kí yẹn ṣe investment yẹn kó má ti ṣe kí ni, kó má ti reproduce bọ̀. Àwọn tó mọ̀ ń pa ẹ̀, ó ṣe lọ́wọ́ sallallahu alaihi wasallam, ó mọ̀ ń pa ilé ìpínlẹ̀ Abu Talha tó ṣe owó tó ní èrè ńláńlá ni, èyí tó ṣe owó tó ní èrè ńláńlá ni. Wọ́n ní ó ṣe lọ́wọ́ sallallahu alaihi wasallam, wọ́n ní wa qad sami'tu ma qulta, mo ti gbọ́ nǹkan tó sọ rẹ̀ Abu Talha, qad sami'tu ma qulta, ní tó ń sọ mo gbọ́, ó sì yé mi yéké. Wa inni ara an taj'alaha fil aqrabin, àmọ́ mo rí pé tó tún wá dáa fún ọ jùlọ ní pé kí ní tó fẹ́ fún mi kí n pín láàárín àwọn mọ̀lẹ́bí rẹ̀. Sallallahu alaihi wasallam. Kí ní tó ní kí n pín náà, wọ́n ti fi ṣe sọ́dákọ̀ náà, sọ́dákọ̀ yẹn wá gbà padà, ìwọ ní kó pín. Tí wọ́n bá wá pín o, pín láwọn tó jẹ́ àwọn kí ni al-aqrabin, àwọn mọ̀lẹ́bí ẹ̀, pín láàárín wọn. Faqala Abu Talha, Abu Talha wá sọ pé afọ́lẹ̀ ya Rasulullah, rèé ṣe Ọlọ́run, ní tó pa mí látẹ̀yìn náà ní tí máa ṣe. Faqassama Abu Talha fi aqaribihi wa bani ammihi. Abu Talha wá gba ọgbà yẹn, ó wá pín láàárín àwọn mọ̀lẹ́bí ẹ̀ àti àwọn alábàtàn ẹ̀. Ó ṣe kí ni? Ó pín ọgbà yẹn láàárín wọn. A rí pé ojú ọ̀nà ẹ̀rí wa gángan òun wípé ó ń ṣe Ọlọ́run darí Abu Talha wípé kí ni sọ́dákọ̀ tó fẹ́ ṣe yìí, pín láàárín àwọn mọ̀lẹ́bí ẹ̀, ṣe sọ́dákọ̀ yẹn láàárín àwọn mọ̀lẹ́bí rẹ̀. Mélòó ni wà láàrò rí wípé inú àwọn sọ́dákọ̀ tí mo fẹ́ ṣe, àwọn tó jẹ́ àwọn relatives mi, àwọn mọ̀lẹ́bí mi, alábàtàn mi, wọ́n mọ̀ lẹ́tọ̀ọ́ sí kìíní. Ó ṣe Ọlọ́run sallallahu alaihi wasallam, ó wá darí Abu Talha sọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí ẹ̀ pé kó ṣe kíni, pé kó lọ pín kíní yẹn láàárín wọn, torí pé àwọn mọ̀lẹ́bí ẹ̀ ní ìwọ̀ tí wọ́n máa gbà lọ́wọ́ ẹ̀. Nínú ìwọ̀ tí wọ́n gbà lọ́wọ́ náà ní ìwọ̀ dáadáa, ìfi dáadáa bá ní lò.
Tó ṣe Ọlọ́run wá darí Abu Talha pé kó lọ pín ọgbà Bayra yẹn, pé kó lọ pín láàrin wọn ní Abu Talha rẹ̀ ṣe kí ni ó ṣe bẹ́ẹ̀, ó pín láàrin àwọn mọ̀lẹ́bí àwọn àbátan, ó pín kìíní yẹn láàrin wọn. Tó nínú ọ̀nà tá ń gbà ṣe dáadáa pẹ̀lú àwọn mọ̀lẹ́bí wo ni pé o ní owó kan tó fẹ́ fi ṣe sọ́dákọ̀, má gbé fò wọn, má gbé fò wọn rù náà. Àwọn náà lẹ́tọ̀ọ́ sí kìíní yẹn, àwọn sì lẹ́tọ̀ọ́ sí léyìí, ìlẹ́tọ̀ọ́ sí wọn yóò tún fún ẹ láǹfààní nǹkan méjì. Àtọ́lọ́lá pàdé yẹn nínú hadith kan níwájú kan náà àwọn ìyàwó Ànábì sallallahu alaihi wasallam. Ìdí tó ń ṣe lọ́sọ pé kó pin fáwọn tó jẹ́ àwọn mọ̀lẹ́bí ẹ̀ àti nǹkan tí ó so papọ̀ mọ́ àárín. Hadith wo ló tẹ̀lé? Hadith Abdullahi ibn Amr ibn al-As. Hadith Abdullahi ibn Amr, àti hadith méjì lè taka yìí nípa àwọn olóńsọ nípa àwọn alábàtà ẹbí wa. Hadith ìwá wa an Abdullahi ibn Amr ibn al-As radiyallahu anhu qala aqbala rajul ila nabi sallallahu alaihi wasallam faqala ubayyi'uka ala al-hijra wal-jihad abtaghi al-ajra min Allah ta'ala. Wọ́n ní arákùnrin kan, wọ́n ní ó wá bá ń ṣe Ọlọ́run sallallahu alaihi wa sallam, faqala wá ní ìrìn ṣe Ọlọ́run, ubayyi'uka ala al-hijra wal-jihad, mo fẹ́ wá ṣe béyà, ìyẹn ni pé mo fẹ́ wá ṣe ìjẹ́jẹ́ pẹ̀lú rẹ̀ ànábì wípé mo fẹ́ ṣe ìjìra, èmi náà fẹ́ lọ jagun lójú ọ̀nà Ọlọ́run. Mo fẹ́ ṣe ìjìra, mo dẹ̀ fẹ́ lọ jagun pẹ̀lú rẹ̀ ń ṣe Ọlọ́run sallallahu alaihi wa sallam. Bẹ́ẹ̀ ni abtaghi al-ajra min Allahi ta'ala, mú ọkàn pé àwọn ẹ̀san kìíní tí mo fẹ́ ṣe wọ̀nyí máa gbà lọ́dọ̀ Ọlọ́run ọba pé yẹni pé mi ò wá ní tí mo fẹ́ wá ṣe, mi wá ṣe nítorí nǹkan kan o, mo fẹ́ wá ṣe nítorí tọ́lọ́run ọba àlékè ọlá, mo fẹ́ ṣe nítorí tọ́lọ́run ọba àlékè ọlá. Kò sí tó lọ fún òfẹ́ tójú pé òun fẹ́ tẹ̀lé oúnjẹ Ọlọ́run lọ sójú ogun láti lọ jagun, torí wípé àwọn sàhábà radiyallahu anhum ridwanullahi alayhim ajma'in wọ́n ti lo gbogbo nǹkan tí èèyàn ń lò láti fi mú ẹ̀sìn yìí rọrùn fún wa kalẹ̀. Tó wọ́n bá dárúkọ Abubakar tàbí radiyallahu anhu, kò ń sọ̀rọ̀ eré. Wọ́n ní Umar radiyallahu anhu, Uthman, Ali, Muawiya, Umar, gbogbo wọn tó bá dárúkọ wọn tàbí radiyallahu anhu kò ń sọ̀rọ̀ eré o. Ayà jẹ́ tọ́nà balikẹ́lá tó sọ̀kalẹ̀, àwọn olótọ̀ bákan àwọn olóòlò, àwọn ẹni wọ̀nyí ni, àwọn ẹni wọ̀nyí ni. Àwọn bá tọ́nu suratu Hajj, ya ayyuhal ladhina amanu irka'u wasjudu wa'budu rabbakum waf'alu al-khayr la'allakum tuflihun wajahidu fillahi haqqa jihadihi wajtabakum wa ma ja'ala alaykum fi ddini min haraj millata abikum Ibrahim. Ọlọ́run mo pẹ̀lú nígbà gbódodo, irka'u, ẹrùkú fọlọ́, wasjudu, ẹforíbalẹ̀, wa'budu rabbakum, ẹjọ́sìn fún ọba yín, waf'alul khayra la'allakum tuflihun. Ẹ wá máa ṣe dáadáa kẹ́lẹ̀ bá láwájú Ọlọ́run. Wajahidu fillahi haqqa jihadihi. Ẹ jáde lẹ́jagun sí ojú ọ̀nà Ọlọ́run ní ọ̀nà èyí tó tọ́. Wajtabakum, Ọlọ́run bá ní pé ló yan eléyìí fún yín. Tó tọ́ wọ́n gbọ́rọ̀ jihadi ń sìn yìí, àwa lẹ̀ alẹ̀ ni alẹ̀ pàtíbi táwà. Bọ̀tà àwọn kan ti ṣiṣẹ́ pẹ̀lú kìíní. Wọ́n máa sàábù Rasulullahi sallallahu alaihi wasallam. Àwọn ní sàábù ń ṣe Ọlọ́run, àwọn sàábù ń ṣe Ọlọ́run. Ọlọ́run bá nígbà láti ròyìn wọn láyé kan náà lùkúrà ní pé inna Allaha ishtara minal mu'minina anfusahum wa amwalahum bi anna lahumul janna yuqatiluna fi sabilillah fayaqtuluna wa yuqtalun wa'ada Allahu alayhi haqqan fi tawrat wal injil wal Qur'an. Kò sáwọn tọ́lọ́bà ní kí lọ ayà yìí fún Tó ju àwọn sọ̀hábà lọ. Ọlọ́ni minal mu'minina rijal, ó ń bẹ nínú àwọn onígbàgbọ́ òdodo àwọn èèyàn, àwọn ọkùnrin. Sadaqu ma ahadullah alayhi, wọ́n múṣẹ́ lódodo àwọn àdéhùn tán bá Ọlọ́run bá nípa láṣẹ. Faminhum man qada nahba, ó ń bẹ nínú àwọn tó ṣe wípé wọ́n tán lórí àdéhùn tí wọ́n bá Ọlọ́run bá nípa láṣẹ, wọ́n tán síbo ni, wọ́n tán sí ojú ogun tí wọ́n lọ. Wa minhum man yantazirun, bẹ́ẹ̀ ló ń bẹ nínú àwọn tó ṣe pé àwọn náà ṣì retí péjọ kan náà àwọn náà tán ni. Wa ma badalu tabdila, wọn dẹ̀ sá rárá. Sámi bá sọ pé ó ti yá, ó ti yá náà ni wọ́n lọ nìyẹn. Gbogbo àwọn àsìkò yìí tó ṣe pé jihadi ṣe ọ̀rọ̀ àyàn, àwọn sábà yìí ànábì ò wá wọn sí rárá àtọ̀ wọn dúró. Ṣùgbọ́n sí àdá òun ni àríkan náà àwọn arákùnrin sábà ní ó wá bó ń ṣe náà sallallahu alaihi wasallam. Ó ní ubayyi'uka ala al-hijra wal jihad, mo fẹ́ ṣe béyà yẹn ni pé mo fẹ́ jẹ́jẹ́ pẹ̀lú ìròyìn Ọlọ́run pé yes, máa tẹ̀lé lọ sójú ogun yìí, àjìjàgún bẹ́ẹ̀ ni mo fẹ́ gba ẹ̀san níwájú Ọlọ́run. Kọ́ọ̀l wọn ní oríṣẹ́ Ọlọ́run fún lẹ́sì báyìí wípé ẹ̀wọ̀n bí jihad ṣe ṣe pàtàkì tó, bó ṣe ṣe ọ̀rọ̀ èèyàn tó lásìkò tí àwọn èèyàn tí wọ́n bùkátà sí. Ọdí oríṣẹ́ Ọlọ́run fún lẹ́sì báyìí pé fa'al min walidayka ahadun hayyun, ṣé ọ̀kan nínú àwọn òbí rẹ̀ ìkankan ni wọ́n ti ń bẹ láyé bí? Qala na'am bal kilahuma, ó ní bẹ́ẹ̀ ni oríṣẹ́ Ọlọ́run, àwọn méjèèjì tí ẹ̀ ni wọ́n ń bẹ láyé, àwọn méjì sì ń bẹ láyé o. Qala ààrẹ Muhammad sallallahu alaihi wa sallam òun wá fún nígbà pé fatabtaghi al-ajra min Allahi ta'ala, tó sì fẹ́ gbẹ ẹ̀san, yẹni tí ó fẹ́ gbẹ ẹ̀san níwájú Ọlọ́run, ó fẹ́ ṣiṣẹ́ tí wàá rẹ̀ san gbà. Qala sọ́bà yìí náà bẹ́ẹ̀ ni. Qala òun ṣe náà sallallahu alaihi wa sallam fún létí pé farji'i ila walidayk fa ahsin suhbatahuma, padà lọ sọ́dọ̀ àwọn òbí rẹ̀ méjèèjì, wọ́n máa lọ fi dáadáa kó máa lọ fi bá wọn lò. Padà sọ́dọ̀ àwọn òbí ẹ̀ méjèèjì, máa lọ fi dáadáa máa lọ fi bá wọn lò. Lára fi fi dáadáa bá wọn lò yìí, ẹ̀san bẹ́ẹ̀ fún ẹ. Ànábì sallallahu alaihi wasallam ó darí wọ́n báyìí, ó darí ẹ̀ padà sílé. Tòun tí wọ́n jẹ́ pé jihad in tó ṣe ọ̀ràn yẹn ní. Wọ́n ní wà fi riwayati lahuma, nínú ẹgbàá mi tó ń bẹ pẹ̀lú hadith yìí, jaa rajulun, ọlọ́rákùnrin kan wá bó ń ṣe Ọlọ́run, fasta'zanahu fi jihad, ó fẹ́ gba ìyọ̀ǹda lọ́dọ̀ ṣe Ọlọ́run láti lọ jagun. Faqala ahayyu walidak, táwọn òbí rẹ̀ ń bẹ láyé? Ó ṣe Ọlọ́run, ìyá òbí rẹ̀ ń bẹ láyé? Kọ́lá náà ọmọkùnrin níbẹ̀ ni. Ó ṣe Ọlọ́run ni fàfi ìmá fàjáhì, á ò rí àwọn méjèèjì, máa lọ ṣe jihad lára wọn. Fàfi ìmá fàjáhì, torí àwọn méjèèjì máa lọ ṣe kíni, máa lọ ṣe jihad lára wọn. Àwọn àfáà mú àlàyé wá lórí ọ̀rọ̀ yìí pé kí ní tó ń ṣe Ọlọ́run bá níkọlá sallallahu alaihi wasallam tó sọ pẹ̀lú arákùnrin yìí tó wáyìí. Gbà tó jẹ́ lọ́nà fàfí ìmọ̀ fàjáhì, àwọn méjèèjì máa lọ ṣe jihad pẹ̀lú wọn. Ọ̀kan náà wà fún Ibn Raslan wọn ló sọ báyìí wípé al-murad bil jihad fihima, wọ́n ní nítorí oṣẹ́ náà bá gbà lérò lórí pé kó lọ ṣe jihad pẹ̀lú àwọn òbí méjèèjì, jihad nafsi fi wusulul bir ilayhima, òun náà ní ìṣe jihad ọ̀rọ̀ ẹ̀mí láti ṣe dáadáa pẹ̀lú àwọn òbí méjèèjì. Bàtúnjẹ́ náà ní kọ̀tí ìmọ̀ kọjá yìí, àwọn méjèèjì lọ ṣe jihad pẹ̀lú wọn, yẹn ni pé máa lọ jagun sójú ọ̀nà Ọlọ́run látara àwọn òbí ẹ̀. Fáyní tó gbà lérò ní pé yẹn ni pé kó máa lọ ṣe dáadáa, gbogbo dáadáa tó bá mọ̀ máa lọ ṣe pẹ̀lú wọn. Bitalatuf bihima wa husnu suhba, bitalatuf bihima, pẹ̀lú wípé kò fi àánú, kò fi ṣe kíni, kò fi bá wọn lò. Wa husnu suhba, bẹ́ẹ̀ ni ìbánilò alábàtàn, kò jẹ́ alábàtàn rẹ̀ pẹ̀lú àwọn òbí rẹ̀, wọ̀tọ́ fún wọn tẹ̀lé wọn, wọ̀gẹ́ ìzálì àtàwọn nǹkan ní ìsìlá sílẹ̀ nínú dáadáa. Gbogbo dáadáa tó bá nù pápátá ní kó máa ṣe kí ni, kó máa lọ sí bá wọn lò.
Ẹ̀gbọ́n táwọn sọ fún wa bàtà tí wáyà fún wa pé sọ́lọ́bà lè jọ wa qadda rabbuka alla ta'budu illa iyyahu wa bil walidayni ihsana. A ní tọ́lọ́bà lè jọ lónìí gbọ́dọ̀ ní pé wa bil walidayni ihsanan. Ọlọ́ọ̀bà lè jọ láti ihsan ni ó fi sí ipò nakra ni. Ọlọ́ wa bil walidayni ihsana, ẹ wá máa fi gbogbo dáadáa ihsana ní túmọ̀ tí ó fi ti ẹ̀jù nìyẹn. Ihsanan, gbogbo dáadáa tẹ́ bá mọ̀ pátá, ẹ máa fi bá wọn òbí, ẹ máa fi bá wọn lò. Lórí ọ̀rọ̀ àánú ni, lórí ìṣe àánú ni, ìwò àánú kúrà lójú bí ẹ ṣe ń wo òbí ẹ̀ gan. Wàá fi àánú bá wọn lò ní gbogbo ọ̀nà, wàá fi àánú bá wọn wà. Alẹ́lùmí ó burú ni, ẹ̀ mọ́ ni, olóró ni o, ó burú gan o. Kẹ̀rí ẹsẹ́ yẹn ni kò rí bẹ́ẹ̀. Ẹ sáà sí pé ẹ pé màmá ẹ̀ sí àbí bàbá rẹ̀ pé kan náà méjì. Tó bá ti rí kan náà méjì, ọwọ́ irọ́ ni akàbà. Yes. Ẹni ẹ wo, kò sí nǹkan lè ṣe, ẹ lè rí tó fẹ́ ṣe, ẹ lè rí gbà lọ́wọ́ ẹ o. Àmọ́ ọ̀nà kan náà ni o. Ọ̀nà wo ni? Ẹ lọ bá mọ̀mí àbí bàbá ẹ káàkiri bá wọn. Tó bá ti pè báyìí, ọ̀rọ̀ yẹn ti yanjú. Yes. Àwọn ọ̀nà tá kalẹ̀ láti fi kiri. Kúrò ìkan náà àpá àsọtẹ̀lẹ́ ń pé má máa bá wọn ṣe ìjiyàn ìfàǹfà débi pé nínú ìfàǹfà yẹn wàá rí pé ìwọ ló borí wọn lórí ìgbàtẹ́jọ́ ágì. Tọ́rọ̀ bá dún yín papọ̀, ìwọ àtòbí ẹjọ́ ó rẹ̀ pé ó mọ kí ní ẹ̀jù wọn lọ. Àwọn adọ́gbọ́n mọ tí wọ́n mọ̀ yẹn, àwọn adọ́gbọ́n mọ tì sí wọn lọ́dọ̀. Débi pé àwọn ló padà wá sọ kíní yẹn jáde. Á rò pé ókè ah ìtẹ̀sọ̀ ìlú ah ní ìdẹ̀wà mọ̀ o. In fact, ẹ̀yin gẹ́gẹ́ lẹ right, subhanallah, ní ìdẹ̀ mọ̀. Wàrà ìwọ ló tì wọ́n lọ síbi torí pé tí wọ́n máa jọ ágì pé ah Abu dádì ẹ̀ mọ̀ ọlọ́ ẹ̀yẹ olódò ẹ̀ mọ̀ ah ó mú wọn nìyẹn. Ààrẹ pé nígbà ọ̀rọ̀ ààrẹ pé àà ẹ̀ kódà wọ́n ní ẹ̀ ní pẹ́ lórí àwọn ilé. Tẹ́ bá ti lọ sórí Google, àwọn kẹ̀yẹ̀ pé ẹ̀yin ò lè lọ sórí Google, ẹ̀ tí ẹ lè mọ̀ láíláí náà. But àà kàlá. Bó ṣe wù kó bí wọ́n ṣe ń fọwọ́ kékeré mú yẹn, nǹkan ńlá ńlá ni. Nǹkan ńlá ńlá ni. Gbogbo agbègbè ọ̀nà tí ẹ ń gbà ṣe dáadáa pẹ̀lú òbí ẹ̀, agbègbè kan tó ṣe pé ó fẹ̀ ni, a lè exhaust, a lè rí lò tán. Wàláhì ò lè rí lò tán tí táwọn òbí yóò fi jáde láyé. Kódà tó bá tún jáde láyé gan, àwọn alábàátan wọn tán ní ká tó máa ṣe dáadáa sí lọ́nà pé à ń ṣe kí ni, à ń gbà ṣe dáadáa fáwọn náà. Ìyẹn náà tún wà ńlẹ̀. Ìyẹn náà tún wà ńlẹ̀. Àárí kókọ́rọ̀ yìí nínú ọ̀rọ̀ tó ń ṣe ọ̀rọ̀ sallallahu alaihi wasallam tó náà àdìsá ti kàtẹ́yìn. Ṣe lọ ni rọ́gì máa ń fún, thumma rọ́gì máa ń fún, thumma rọ́gì máa ń fún. Ṣe lọ ni a kan fi mú ẹ̀, kan fi gbolẹ̀ yẹn ni pé kan yí ẹpẹrẹ wí yẹn báyìí, kan yí ẹpẹrẹ yẹn mo ń ṣe lọ́wọ́ rí títọ̀ ilé ẹ̀mẹ́ta. Àwọn tó wà mẹ́ni kí là mọ́ni ya Rasulullah, sálù ń sọ nípa èyí rẹ̀ ànábì sallallahu alaihi wasallam ní man adraka abawayhi ahaduhuma aw kilahuma falam yadkhul aljanna. Ẹni tó ṣe pé ó bá àwọn òbí ẹ̀ láyé, ìkànnù wọn ní àbáwọn méjèèjì, kò wá tàtàrà wọn kò fi wà lùjánnà. Á irú èèyàn báyìí kí wọ́n fi mú ẹ̀ gbolẹ̀ lẹ́nu yẹpẹrẹ, torí pé ọ̀nà àti rálùjánnà lára wọn káì ọ̀nà kan tó ṣe kí ni tó fẹ̀jú ni. So Ànábì Muhammad sallallahu alaihi wa sallam ó sọ fún sàhábà yìí tí kò ṣe kí ni, lọ padà sọ́dọ̀ àwọn òbí ẹ̀, mọ́ lọ ṣe jihad lára wọn, lọ ṣe jihad lára wọn. Mélòó ni wọn náà ṣe jihad lára àwọn òbí wa? Kúrò àwọn àfáà mi ní èyí tó fi ń já jùlọ, tó fi ń tó jùlọ ní jihad ní pé à ń gbìyànjú àti kíkí ni àti fi wọ́n lé ojú ọ̀nà táwa ń rìn.
Láti máa ṣàtúnṣe wọn nípa ọ̀rọ̀ àdíọ́kan wọn tí Ọlọ́ọ̀bà ní kí ọlọ́ọ̀bà tó dá wọn. Àìmọye nínú wa, àti brọ́dà àti sísà àti umu àtàbù, ẹlòmí àwọn òbí ẹ ti tójúbọ lé yẹ níwò káàkiri, yálà ya rẹ̀ ní àbí bàbá rẹ̀, kò wá kò rí kí níyẹn ní problem, kò rí ládánwò ńláńlá. Yá ó mọ̀ ẹ̀ kó ṣiṣẹ́ lórí àwọn òbí òun lórí kíní àbúrú ńlá ilé yìí ó wọn bọ̀rọ̀ bàbá ikú o, tó wá ń ṣe gbìyànjú bí invite wọn sí lecture ni àbí wọn mú àbúrò ó ra play késẹ̀tì kan láti mọ play ẹ̀ lé kó lè bá mọ́ gbọ́. Àbó ń gbìyànjú àti inú tóun náà mọ̀, ó ń gbìyànjú láti lẹ́nu tó ń ṣe wàhálà láti kí ni, láti lè bá put àwọn náà through. Mélòó ni wa là ń ṣe? Ẹlòmíì kan bí yóò sùn kọ̀ọ̀kan tẹ̀ lórí àwọn òbí ẹ̀, èèyàn òkàn ó tó kó kọ́ta sí múra, òun bá tiẹ̀ lọ nìyẹn. Tó bá rí bóyá bíi 1,000 tó bá rí fún wọn. Àwọn pé ní ọ̀nà tá lè gba ṣe dáadáa pẹ̀lú àwọn òbí wa, òun náà ní ká gbìyànjú àti ṣàtúnṣe wọn nípa ọ̀rọ̀ ẹ̀sìn wọn. Ká gbìyànjú láàárọ̀ lọ́sàn-án lálẹ́ pé a fẹ́ tún wọn ṣe lórí ọ̀rọ̀ ẹ̀sìn wọn. Lórí táwọn gbọ́yé náà ká ṣe kí ni, afẹ́káwọn náà mọ̀ nípa kìíní, afẹ́káwọn náà gbọ́yé, afẹ́kó yí àwọn náà. Mélòó ni wa là ń ṣe? Sọ ààrẹ kọ́jú mú nínú tó ṣe lọ́tọ̀ láàrin wasallam tó ṣe fún sọ́bà yìí, wọ́n ṣe náà ni farji'i walidayk fa'atin fa'batuma. Nínú ìwáyà mi òun ṣe náà ni kí sọ́bà yìí kó ṣe kí ni, kó padà fàfí ìmá fàjáhì, mọ́ lọ ṣe jihadi ẹ̀ lára àwọn òbí ẹ̀ méjèèjì. Ẹ jẹ́ ká náà ká di mẹ́rù wa, jihadi wa lórí àwọn òbí wa ó ṣe pàtàkì. Jihadi wa lórí àwọn òbí wa, ẹni ìṣe ìgbìyànjú àti rí pé a fojú wọn ní ojú ọ̀nà tó tọ́. Mélòó mélòó nínú àwọn òbí wa ló wà lọ́dọ̀ àwọn àfáà burúkú wọn, ìkọ́nà bá nìkẹ́lá kó bá wa tún wọn ṣe. Mélòó mélòó, torí pé àfáà mi wọ́n ti di àwọn míì mọ́lẹ̀. Àwọn anúnikọ́lọ̀ bá nìkẹ́lá kó má nù wá. Ẹlòmíì tó wá fẹ́ ṣe nǹkan tí ò bá tí ìdọ́dọ̀ àwọn àfáà yẹn kò lè ṣe nǹkan kan. Níbi tó ti kí ni, níbi aburú tí wọ́n ti tì bọ́ lẹ́mìí lórí àlámọ̀rí ọ̀rọ̀ owó ní, lórí pófẹ́sì ìrìn àjò ní, bóyá ọmọ ẹgbẹ́ ṣe kan ní tí ò bá tí ìdọ́dọ̀ àfáà báyìí kò tí kí ni, kò tí ìgbádùn tẹ̀mí ayé. Mélòó mélòó nínú àwọn òbí wa tó ti pé wọ́n hàn jù sọ́wọ́ àwọn àfáà yìí. Báwo ìyànjú wo là ń ṣe lórí wọn láti gbà wọ́n kúrò lọ́wọ́ wọn? Gbogbo ìyànjú tá a bá ń ṣe lórí wọn náà pàfẹ́ tájú ọ̀nà wọn fún ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ilé náà ń ṣe jihad lórí àwọn òbí wa ni. Ọlọ́run bá ní kí ló wọ́n ṣe kí ni yóò máa san wá lẹ́san. Nínú àwọn ọ̀nà tó dẹ̀ yára fóbi láti tètè gba nǹkan túrú ọmọ wọn ni. Ilé dípẹ́ lórí ìbálò tàbá ń bá wọn lò, tàbá ń bá wọn lò. For the fact pé òun lọ wá sí ó tún jẹ́ àlùkò náà, ìfà tiẹ̀ gan tiẹ̀ gan ló yẹ kó wá, àwọn yóò tẹ̀ rí ẹbí dìde lẹ́gbẹ̀ẹ́ àwọn òbí ẹ̀ gan. Wàá kọ́ sí pé wàá dàbí sójà, mo ń lọ program, ẹ lè disturb mi o. Àwọn ọmọ sí bí sójà pẹ̀lú àwọn òbí ẹ̀, ó tún dé báyìí, mo ń gbọ́ lẹ́tọ̀ àfáà yẹn lọ́wọ́, lẹ́sìn ẹ̀ dùn jídàn jídàn, ẹ mọ́ disturb mi. Ó fi stylishly ó lùzà àlùjánnà ẹ̀ ṣeré nìyẹn, àlùjánnà ló fi ń ṣeré yẹn. Gbogbo action tó bá ní tó bá dọ́dọ̀ àwọn òbí ẹ̀, wàá kọ́ ṣe kí ni, wàá rọ̀ pátápátá tó ń ṣe Ọlọ́run sallallahu alaihi wasallam, ó fẹ́ ká fi dáadáa, ó fẹ́ ká fi bá wọn lò. Àdìsí wo ló tẹ̀lé? Wàá nù man wàá Abdullahi ibn Amr ibn As. Wọ́n ní bákan náà látọ̀dọ̀ sọ̀hábà yìí bákan náà, Òun náà ló tún mú hadith eléyìí wá. Àwọn ni Annabi sallallahu alayhi wa sallam ṣe pé àwọn hadith eléyìí méjì tí a kàtẹ̀lé àwọn ìyẹn tún tọ̀rọ̀ ń pa kí ni nípa ìṣe dáadáa pẹ̀lú àwọn òbí. So àtún bọ́ sórí àwọn mọ̀lẹ́bí. Wa عن النبي صلى الله عليه وسلم قال: ليس الواصل بالمكافئ ولكن الواصل الذين إذا قطعت رحمه وصلها. رواه البخاري. Wọ́n ní látọ̀dọ̀ Abdullahi bin Amr bin Al-As radiyallahu anhu, wọ́n ní ó sọ báyìí pé ó ń ṣe Ọlọ́run sallallahu alaihi wasallam mo tún fẹ́ ṣàlàyé fún wa nípa tá ń pè ní ìró okùn ẹbí papọ̀. Ó ṣe Ọlọ́run sallallahu alaihi wasallam ó tún fẹ́ ṣàlàyé fún wa nípa tá ń pè ní ìró okùn ẹbí papọ̀. Ìpọ́nà balẹ̀kọ́ tó ní àyà kan náà kọ́ pé fahal asaytum in tawallaytum an tuqatta'u arhamakum an tufsida fil ardi wa tuqatta'u arhamakum. Ọlọ́run àríkẹ́lá sọ nù ayà al-Qur'an. Wọ́n ní fahal asaytum in tawallaytum. Ǹjẹ́ ń tẹ́ mọ̀ ṣe nígbà tó bá fi ń jẹ gàba lórílẹ̀, an tufsidu fil ard, ìbàjẹ́ lẹ́mọ̀ spread, wa tuqatta'u arhamakum, bẹ́ẹ̀ ni àwọn àmọ́ bí okùn ẹbí, ṣé ń tẹ́ mọ̀ ṣe nìyẹn nígbà tó bá fún yín nílàgalẹ̀? Eléyìí náà ó bẹ́ẹ̀ nìkan kan wá wí. Ẹlòmíì tó bá ti ní change díẹ̀ lọ́wọ́ báyìí, gbogbo àwọn èèyàn rògbò lọ́wọ́ ẹ̀. Wàhálà tó ní change lọ́wọ́ àwọn ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó ọwọ́ wọn, torí pé ó bọ̀ máa fojú àánú wo àwọn tó wà nílé, àwọn tó kù. Ojú àánú tó ní kó máa fi wò wọn pẹ̀lú pé kó wá ní wọn tán rí kọjá pé ẹ pẹ̀lẹ́, ìyẹn kó ojú àánú ta ní kó fi wò wọn. Ojú àánú tó àmọ́ fi wọn ní pé wàá máa rí kó náwó dáadáa sí wọn, torí pé ipò tí wọ́n ń bẹ lẹ́nu kò sẹ́ni tó máa sọ fún ẹ wípé ipò ẹni wàá máa bẹ lọ títí láéláé. Kò sẹ́ni tó pé àwọn tó wà ńlẹ̀ tó kù díẹ̀ káàtó fún ipò ẹ̀ làwọn náà máa bẹ lọ láéláé. Torí pé Ọlọ́run bá ní pẹ̀lú wa tilkal ayyam nudawiluha bayna an-nas. Ọlọ́run ní ètò àwọn ọlọ́wọ̀n bá ṣe máa ń ṣe ń pa ọ̀rọ̀ ilé ayé nìyẹn. Nudawiluha bayna an-nas, a máa yí láàrin àwọn èèyàn, a máa yí. Tẹ́lẹ̀ bá wálé nì wọ́n gbé ah, ó sì wá rí báyìí. Tó bá tún di lọ́la, ìdàkejì lè wá gbé ah, Alhamdulillah, mashallah, ó ti wá dùn báyìí, ó tún dùn. Ètò Ọlọ́run yẹn. Tó ń ṣe sallallahu alaihi wasallam, ó tún fi àdìsí yóò fi sọ̀làyé fún wa. Ó ń ṣe lọ́rin laysa al-wasil bil-muqati, kò ń ṣe ẹni tó ń ro okùn ẹbí papọ̀, òun lẹni tó ṣe wípé ó ń rí àǹfààní kan níbẹ̀. Bil-muqati, al-mukafaha, yẹn ni pé ẹni tó ń sokùn ẹbí papọ̀, òun kọ́ lẹni tó ṣe wípé ó ń rí àǹfààní kan látara àwọn ẹbí, bóyá pé tó bá ti ṣe dáadáa kan, àwọn náà ṣe dáadáa kan sí. Òṣìṣẹ́ náà ni no, eléyìí kọ́ òun ni àlùwásílù ẹni tó ń ṣe kíni, tó ń sokùn ẹbí papọ̀. Walakinna al-wasila alladhi idha qata'at rahimuhu wa salaha. Wọ́n ní ẹ̀rẹ́ ni tá a sọ pé àlùwásílù rahimu nílé, ẹni tó ń sokùn ẹbí papọ̀, òun lẹni tó ṣe wípé gbogbo ìgbàkigbà tí kan nínú àwọn ẹbí tó bá ti ń já kúrò lára wọn, wa salaha, àwọn sì máa so papọ̀ mọ́ wọn. Tó bá ti ń já kúrò lára wọn, ó máa ṣe kíni, yóò máa so papọ̀ mọ́ wọn. Báwọn ṣe máa já kúrò pé wọ́n fi àìdá bá lò, wọ́n fi ó kù díẹ̀ káàtó kan bá lò. Òìlọlé wọ́n gbà ní nǹkan ẹ̀ ń bá láti pé à kí ti ẹni à ó ti ẹ̀yìn ìṣẹ́ sọ́fún ẹ̀pẹ́ ń bọ̀ wá gan pàápàá kẹ akọ̀dẹ̀ sí máa jábọ̀ wá náà ni. À ẹ má bínú, ẹ má bínú, mo kàn ní kí náà ni o. Sọ pé tó ṣe yẹn ó máa wà pẹ́ńkù àbí Yorùbá dẹ̀ burú, Yorùbá dẹ̀ ní à ọmọ àgbà ìgbà tí wọ́n pé yẹn wá tọrọ jẹ lọ́dọ̀ wọn gan ní tẹ pàápàá gan tẹ tó sáwà bí òun náà tó wá bínú, à má ṣe yẹn. In tó ṣe yẹn, àwọn nǹkan tó ṣe pé yóò mú ẹtún sẹ́yìn fún ni. Àmọ́ ti sọ wípé ẹni tá ń pè ní àlùwásílù rahimu, ẹni olùsókun ẹbí papọ̀, òun lẹ́nu tó ṣe pé nígbà tó bá ti ń jára wọn kúrò lára rẹ̀, wàsálà ha, òun dẹ̀ ṣe kí ni, yóò máa so papọ̀. Gbàdúrà tó bá ti ń fi kùdíẹ̀ káàtó bá lò nínú wà, nínú ọ̀rọ̀, Wọ́n máa ṣe kí ni? Yóò dẹ̀ máa fi ìdàkejì, yóò máa ṣe kí ni? Yóò wọ́n ní sọ pé irú èèyàn báyìí gangan gangan wọn la wọn tá à ń ṣe kí ni? Tá à ń pè lẹ́ni tó sokùn ẹbí papọ̀, ẹni tó ro ẹbí papọ̀, irú àwọn èèyàn táwọn pè bẹ́ẹ̀ òun lélẹ̀. Bákan náà, ẹ wo àdìsí tí ó wá tọ́lúgba àdìsí rẹ̀ wá, ìyàwó Aisha radiyallahu anha. Wa an Aisha qalat qala Rasulullah sallallahu alaihi wasallam, wọ́n ní ìyàwó Aisha ó ní ó ń ṣe Ọlọ́run ó sọ báyìí wípé arrahim mu'allaqatun bil arshi taqul. Wọ́n ní ẹ̀rí okùn ẹbí mu'allaqatun bil arshi, wọ́n so papọ̀ mọ́ ibi àga àláràṣí Ọlọ́run. Okùn ẹbí mu'allaqa bil arsh, ó so papọ̀ mọ́ di àláràṣí Ọlọ́run. Taqulu, wọ́n ní okùn ẹbí wá ń sọ báyìí pé man wasalani wasala Allah, gbogbo ẹnikẹ́ni tó bá so mí papọ̀, wasala Allah, Ọlọ́run bá yìí lọ́sọ náà papọ̀. Wa man qata'ani qata'a Allah, gbogbo ẹnikẹ́ni tó bá já mi, Ọlọ́run bá nìkan ló ṣe kí ni? Ọlọ́run bá nìkan ló jẹun náà. Gbogbo ẹnikẹ́ni tó bá so mí papọ̀, Ọlọ́run bá nìkan ló so papọ̀. Ẹni tó bá bẹ̀ já mi, Ọlọ́run bá ṣe kí ni? Ló jẹun náà papọ̀. Èyí máa bóyá pé okùn ẹbí ó sọ̀rọ̀ sí àkíkọ̀ pé kò sí tí ò rọrùn fọ́lọ́run bá àríkọlá láti ṣe, kò sí tí ò rọrùn fọ́lọ́run bá àríkọlá láti ṣe. Ọlọ́run bá àríkọlá tó wọ́n pé oríkèéríkèé ara wọn ó sọ̀rọ̀ tó bá dá kìámà. Wala taqif ma laysa laka bihi ilmu inna as-sam'a wal basara wal fu'ada kullu ulaika kana anhu mas'ula. Ọlọ́ni ẹ má dúró ní nǹkan tó ṣe pé ẹ̀mí máa ń pa rẹ̀. Inna sam'a, ẹ̀rí tí gbọ́yìn, wal basar, ẹ̀rójú rí, wal fu'ad, ọkàn yìí tẹ́sí nínú gan, kullu ulaika kana anhu, gbogbo wọn wá tàlà ṣe kí ni àbí léèrè nípa àwọn nǹkan wọn bá lọ ṣe lò wọn. Láti pé ah well, máa ti pín ẹnu mi dáadáa, inú kú mẹjọ́ rò dáadáa, máa dẹ́ ṣàlàyé tó ṣẹlẹ̀ ó ṣe rẹ̀. Lọ wáyà nínú Al-Qur'an, Allah sọ pé gbá táwọn sọ fún wa, wa qalu li juludihim lima shahidtum alayna qalu antaqana Allahu alladhi antaqa kulla shay'in wa huwa khalaqakum awwala marra wa ilayhi turja'un. Ọlọ́ nígbà táà ní tí àwọn oríkèé ara wọn kí wọ́n máa jẹ́rìí takò wọn. Nígbà táwọn oríkèé ara bá jẹ́rìí takò wọn tán, qalu li juludihim, wọ́n ní àwọn èdè wọn máa sọ báyìí fún àwọn awọ ara wọn, lima shahidtum alayna, kí ló tó wá ń jẹ́rìí takò mí lẹ́nu? Torí pé ẹnu ẹ máa sílọ̀pù ní ojú ó sọ tiẹ̀, ọwọ́ ó sọ tiẹ̀, ẹsẹ̀ ó sọ tiẹ̀. Nígbà tó wá ṣe ilé ìta ọmọ ìdílé wọn pé lima shahidtum alayna, kí ló tó wá jẹ́rìí takò mí báyìí? Kọlu, wọ́n ní àwọn oríkèéríkèé ara inú àmọ̀dá pé àǹtọ́kọ̀nà ńlá, Ọlọ́run bá ní kí ara ló fún wa lọ́rọ̀ sọ, ẹlẹ́dà àǹtọ́kọ̀ kulla shay, ọba tó fi pé òun ló ní ìkápá àti fún gbogbo nǹkan lọ́rọ̀ sọ. Sọ ẹsẹ̀ ń sọ tiẹ̀, ọwọ́ ń sọ tiẹ̀, ojúgun ń sọ tiẹ̀, kò kó mọ́ wulẹ̀ tán rẹ̀, kó ti lè fi style lórí kíni, lórí àti ṣe dáadáa. Kó súnmọ́ pẹ̀lú gbólóhùn ó ń ṣe lọ́sọ̀ láàárín ọ̀sán tó sọ pé ẹ̀rí okùn ẹbí mu'allaqatun bil arsh, asopapọ̀ máa bí àga aláàṣẹ Ọlọ́run tẹ́kùn ní tó ṣe pé yóò àmọ́ sọ báyìí pé máa ń wà sọ́lá ní wàsọ́lá ọ̀la, gbogbo ẹnikẹ́ni tó bá so ní papọ̀ Ọlọ́run bá ní kí ló so papọ̀. Wọ́n máa ń kọta ní kọta ọ̀la, gbogbo ẹnikẹ́ni tó bá já mi Ọlọ́run bá ní kí ló ṣe kí ni, Ọlọ́run bá ní kí ló já òun náà. Tó náà ìta dì ní pé nígbà yìí èyàn á tún máa sokùn ẹbí papọ̀ ní ìbọ̀rọ̀ já, sokùn ẹbí òbọ̀rọ̀ tọwọ́ èèyàn já. Gbogbo gbàkigbà tí wọ́n bá ń gbìyànjú àti sokùn ẹbí papọ̀ fún mọ́ àwọn àlàyé tá a ti ṣe fún wa níbẹ̀rẹ̀, àǹfààní tí ó máa bẹ fún ẹni tó bá ń sokùn ẹbí papọ̀. Láyé àdíjì tó kó sí wa wípé kódà okùn ẹbí kan ti ṣàdúrà síwájú fún rẹ̀. Tó máa ń wà sọ́là ní gbogbo ẹnikẹ́ni tó bá so nípọ̀ wọ̀sọ́lá ńlá ẹ̀ńtọ́ náà bá ní kí ló so àlámọ̀rí ẹ̀ papọ̀, kò ní máa dààmú káàkiri. Àmẹ́nikẹ́ni tó bá já mi o, Ẹni tó bá já okùn ẹbí kàì eré náà àbúrò ńláńlá bẹ̀ẹ́dì abẹ́nà àbàdìkẹ́lá ìtí agbá yìí kí ó jẹ́ kí ó ṣe wá láǹfààní, kí ọlọ́mọ àdìkẹ́lá kó kàkún àwọn òṣùwọ̀n dáadáa rí wa, kó jẹ́ kí a bá níbi tó lè. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam.